Àlùkùránì sọ pé bisimilahi rahman rahim iza jaa ajaluhum la yastakhiruna sa'atan wala yastaqdimun. Àsìkò tí omi Ọlọ́run ti kọ́lẹ̀ bájálù yìí máa jálù, tó bá ti tó, kò ní bí ìṣẹ́jú kan, kò dẹ̀ ní ìṣẹ́jú kan. Ó bá wa lójijì, ó dùn wá torí àwọn wo bí ẹni tó sì ní ọjọ́ tó pẹ́, ọdún tó pọ̀ láyé.
Ọmọ kékeré.
Àmọ́ àdéhùn Ọlọ́run lórí ẹ̀ kò ti Àwa làwa ò mọ̀.
Kò rí bẹ́ẹ̀.
Nísìnyí bá ṣe ń sọ yìí, òun ti rí lọ́hùn pé tí mo kọ́ rèé, ó ti mọ̀ pé Ọlọ́run ò jẹ́ bí òun. Àmọ́ àwa táwa ò rí, àwa là ń wo bíi pé àìtọ́lọ́run ṣe fún wa yìí máa ga o. Ìjọ tá ń bọ̀ láyé, Ọlọ́run ni mo ti gbégbá wájú yín. Ẹ́ Ọlọ́run ti gbégbá wájú ìjọ tí kálukú máa kúrò láyé. Ìjọ tá ń bọ̀ lòun ti parí ẹ̀. So tábà wá dé yẹn, táwa ṣe wá wò pé bákan ni bákan ni Ọlọ́run yà títí di ìjọ tí yẹn máa dákẹ́, mo ti parí ibẹ̀. So ohun tọ́lọ́ nǹkan yẹn ló ṣẹlẹ̀ yẹn.
Orúkọ yín sà?
Èmi ni Alhaji Abdullahi Mustapha, Chief Imam Surulere.
Salamu alaikum sà. Ṣe sà. Alájà, bismillah.
Tó dábẹ́ sọ oníkàkùn ṣáà ṣiṣẹ́ dáadáa. Gbogbo èrò tẹ́ ní bì torí kọ́ alájà àrùkà dání, ó dá sọmọdé, dá sọmọdé, ó dáná ẹbí ẹ̀. Ẹlòmíì ti gbọ́ báyìí láti gbogbo ohun tó dàkún ṣe pátì ni ẹ ṣáàjà ṣe dáadáa. Kọ́lọ́dẹ̀ bá tẹ̀, ó bá dó táwọn, ó bá dó tìyá ẹ̀, ó ní ìyàwó lẹ́bí, ó lára.
Ó ní ìyá, ó lọ́kọ, ó lọ́mọ, ó lẹ́bí, ó lára, ó tún láwọn ọ̀rẹ́.
Láì ọlọ́ba tó tì.
Allahu
Bá a kọ́ ló bá pàṣẹ.
Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid. Alága Latifa, salamu alaikum. Wọ́n dàgbé ibi tí ọ̀dọ̀ orúkọ náà mo ti kọ́ pàdé yín first time. Kí làwọn ṣe pẹ̀yìn àti alájà yìí?
Alájà Rukayat Gawat Ọ̀kẹ́ Ọlábísí, bí mo ṣe máa ń pè Madam Kẹ́mi, ó jẹ́ ọ̀rẹ́ sí mi àti ọmọ ìyá nínú Islam. Ó dẹ̀ jẹ́ èèyàn tó dáa gan.
Ọlá àforíjì wọn, ọlá àforíjì wọn.
Nínú ẹgbẹ́ olórin.
Amọ̀kọ́ rẹ̀ yẹn sá. Mo rí pé ọ̀kan láwọn tí wọ́n súnmọ́ olórin Muslim dáadáa ní tẹ máa ń bá wọn ṣe àtòkò orin. Alájà Rukọ́yà, bó irú èèyàn wo ni wọ́n bá ayé wọn? Ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
A ní màmá báyìí wo làwọn ọmọ yín lè rà má nìkan wọlé ilé ilé wọn. Wọ́n bá dẹ̀ sí wọlé bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ yẹn lè mú bí nǹkan bí oríṣi méjì. Rúkà ò ní rajà kówó ẹ̀ má ṣẹkù ṣéǹjì tó máa ní kí n máa mú lọ.
Yóò tún bùn yín lówó.
Kò ṣe rí, mi ì tí ì rírú ẹ̀ rí, mi ì rírú ẹ̀ rí o. Ìyàwó ló jẹ́ sí mi, ọkọ ẹ̀ jábúrò ọkọ tèmi náà, jábúrò ọkọ tèmi náà.
So ẹbí náà ní.
Bẹ́ẹ̀ ni, ọkọ tèmi jẹ́gbọ́n ọkọ títí ẹ̀, òun jẹ́ ìyàwó sí èmi. Tó bá rẹ̀ ti dé nígbà léyà àbí gbàkúùgbà tó bá wá sílùú ayé pé tó kọ́ àwọn ẹ̀dá ni Rúkà ó lè bì, yóò dẹnu ọ̀nà ṣọ́ọ̀bù tẹ̀ ìwé tí káńtà ẹ̀ ti wó tán yìí. Kò ní sẹ́ pé báwo ni ṣọ́ọ̀bù ṣe rí báyìí ń á wá síbẹ̀, ara tọ́ ẹ̀ fún àwọn ẹ̀lú oríṣiríṣi. Owó ẹ̀ lè tó 500 á ní màmá ẹ̀ máa lọ, ìmí yóò tún fowó kù á ní kẹ́ náà fi ṣọ́ọ̀bù ní kí o ti mọ Rúkà yẹn.
Àdúrà yín fáwọn ẹbí, àdúrà kílẹ̀ fẹ́
Ọlọ́run kó jọ kó bá wa rọ gbogbo wa lọ́kàn, gbogbo wa lẹ́bí ẹ̀. Ọlọ́run kó dẹ̀ tẹ sáfẹ́fẹ́ rere ọmọ tó bí fún wa. Ọlọ́run kó wọlá nínú àánú àti títóbi ẹ̀, kó bá wa dọ́mọ náà sí fún wa, kó sọ dé èèyàn ńlá ibi tí Rúkà ò lè dé, báwọn ọmọ ìdílé kan jù bẹ́ẹ̀ lọ.
Àmín. Ẹ ṣé gan ma, ẹ ṣé o, ẹ ṣé o, ọlájìnà sọ́ra mà, ẹ ṣé o mà. Òun náà lè pẹ́ àwọn tí wọ́n jẹ́ ará, tí wọ́n jẹ́ èèyàn, tí wọ́n jẹ́ aráàlú nílùú Ìjẹ̀bú Ayé pé náà ni wọ́n ń sọ yìí. Òun tó sì sọ náà ni pé irúfẹ́ èrò báyìí àwọn ò tí ì rí nínú ìlú yìí rí. Bí ẹni pé Rúkà Gawat ó kó àwọn síta bíi ọmọ ẹjọ́ mẹ́jọ ni. Èyí tó wá jẹ́ pabambarì tí wọ́n sọ náà ni pé èèyàn dáadáa ni o. Òun náà ni ẹ ti fi etí ń gbọ́ yẹn. Kí Ọlọ́run bá ọba aláwòrán àbí kó jẹ́ kí gbogbo apáta ká pẹ́ láyè, ká ṣe dáadáa, nítorí òní kọ́ o, nítorí tomorrow, nítorí kò sí bí a ti fẹ́ pẹ́ tó, a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. A ṣì wà nílùú Ìjẹ̀bú Ayé pé o, níbi tí a ti mú wá sí ojú ìwòran yín bó ti ṣe ń lọ nílùú Ìjẹ̀bú. Wọ́n ti ń lọ sí itẹ́ níbi tí wọ́n ti fẹ́ fi eru fẹ́rù, wọ́n fẹ́ fi erùpẹ̀ fẹ́rùpẹ̀, wọ́n fẹ́ ṣe sàlámù sàlám pẹ̀lú gbajúgbajà olórin mùsùlùmí tí ó kẹrù sí kòtò láàjọ òní yìí.
Hey, nínú igbó, nínú igbó, báwo ló ṣe wá jẹ́ pé nínú igbó náà wá sin Islamic singer yìí sí? Ah, ah, inú igbó kẹ̀? Ẹ jẹ́ ká tún wo eléyìí, báwo ló ṣe máa jẹ́ inú igbó? Ẹ kọ́ńtẹ̀ lè wábì kan tó decent dáadáa. Èèyàn ṣaláìsí, wọ́n dẹ̀ sáré gbé lọ sínú igbó, wọ́n dẹ̀ lọ́ ń sin sínú igbó.
Báwo nìyàn ṣe èèyàn ṣe máa fine tó ìtó beautiful tó tí ohun ẹ̀ dùn, tí gbogbo èèyàn máa ń jó sí orin ẹ̀, tí wọ́n dẹ̀ jẹ́ pé wọn ò dẹ̀ rí bòmí tí wọ́n máa gbé lọ ju pé kán lọ gbé sínú igbó lọ? Ẹ jẹ́ ká ka comment ẹ ó dọ̀nà, jẹ́ kí n tó máa play àwọn fídíò yẹn fún yín. Èèyàn kan ní, ẹ jẹ́ n ka comment ẹ, ó ní that is where, mo ń bọ̀, ẹ jẹ́ kí n máa gbé image sí fún yín ní ẹ̀ẹ́dọ́nà kí n mo fẹ́ ka comment. Èèyàn kan ní that is where, oh, mi ò rí mọ́. Oh, that is better. That is where she will be because she's very young. Because she's very young. I think that is the reason. Uh-uh. Because she's young, then they should bury her in the bush. Is that their culture? Is that a culture? Because somebody is young, then she should be buried in the bush. He or she shouldn't be buried in a decent place. Is that what you think and you suggest? So because somebody is young, then they should bury the person in the bush. So the elderly people should go in a decent, more decent place. Is that what you think? Well, I think she shouldn't be buried in that bush. They should find a very decent place where she should rest, not in that bush. Because she has worked very hard and she's a celebrity that is well known with beautiful voice. People really love this woman. So I don't think she should be buried in that bush. I don't think so, because she's young. Then the young should be buried in the bush while the elderly should be buried in a decent place. I don't think that that is nice. I don't think so. I don't think so. I don't think that is nice. I don't think so. She's a celebrity and she's well known. She shouldn't be buried in that bush. You know, she's gonna be cold. She's gonna be cold there. That's not warm. That isn't warm. That's not warm. She'll be cold. That's not warm and that's not comfortable for her. That's not warm. Anyway, let me play the video. Let's watch the video. Let's watch this video.
Ẹlòmíì ti gbọ́ báyìí láti gbogbo ohun tó dàgbò ṣe pàtì ni ṣe ṣàjà ṣe dáadáa kọ́lọ́dẹ̀ bá tó bá dó táwọn bá dó ti yá ẹ̀ oníyà ó lẹ́bi ó lára.
Ó ní ìyá, ó lọ́kọ, ó lọ́mọ, ó lẹ́bí, ó lára, ó tún láwọn ọ̀rẹ́.
Ọlá ìkóra ọlọ́ba tó tì.
Allahu
Bá a kọ́ bá a pàdé.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid. Alága Latifa, salamu alaikum. Ọ̀dọ̀ orúkọ àwọn ọmọdé kọ́ pàdé.
Very ridiculous.
Kí lóò ṣe pé àti alájà yìí?
How can you bury somebody in a bush? And just like that, and she's forgotten.
Ó jẹ́
Ga o.
Àti ọmọ ìyá nínú Islam. Ó dẹ̀ jẹ́ èèyàn tó dáa gan.
Ga o.
Ọlọ́run àforíjì wọn, Ọlọ́run àforíjì wọn.
Nínú ẹgbẹ́ olórin.
Mọ́tò wà mẹ́rin, mọ́tò. Salamu alaikum. Salamu alaikum. Amọ̀kọ́ rẹ̀ yẹn sá. Mo rí pé ọ̀kan láwọn tí wọ́n súnmọ́ olórin Muslim dáadáa ní ẹ máa bá wọn ṣe àtúnkọ orin. Alájà Rùkọ́yà, bó irú èèyàn wo ni wọ́n bá yé wọn? Ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra. Tó ẹ jẹ́ kí a lọ sí ìlú Ìjẹ̀bú Ayé pé gẹ́gẹ́ bí a sọ, Ọlọ́run kó gbà fún wa. Àwọn salamu alaikum sir. Láti tẹlifíṣàn alóore sà, mo rí bẹ́ẹ̀ lẹ ṣe tẹlifíṣàn alóore fún àwọn Yorùbá sà, mo rí bẹ́ẹ̀ lẹ ṣe kò kárí wọ́n ṣe ṣètò mẹ́ eléyìí sà, kí lè rí sọ sí?
A ní nǹkan sọ sí n táà fi rí nǹkan sọ sí ni pé Àlùkùránì sọ pé bisimilahi rahman rahim, iza jaa ajaluhum la yastakhiruna sa'atan wa la yastaqdimun. Àsìkò tó mi Ọlọ́run ti kọ́lẹ̀ bá jálù yìí máa jálù, tó bá ti tó, kò ní bí ìṣẹ́jú kan, kò dẹ̀ ní ìṣẹ́jú kan. Ó bá wa lójijì, ó dùn wá torí àwọn wo bí ẹni tó sì ní ọjọ́ tó pẹ́, ọdún tó pọ̀ láyé.
ọmọ Kékeré.
Àmọ́ àdéhùn Ọlọ́run lórí ẹ̀ kò sì Àwa làwa ò mọ̀.
Kò ní bẹ́ẹ̀.
Nísìnyí bá ṣe ń sọ yìí, òun ti rí lọ́hùn pé tí mo kọ́ rèé, tí mo kọ́ lọ́hùn jẹ̀bi. Àmọ́ wa táwa ò rí, Àwa là ń wo bíi pé àtọ́lọ̀ ń ṣe fún wa yìí máa ga o. Ìjọ tá ń bọ̀ láyé, Ọlọ́run mo ti gbé Ẹ́ Ọlọ́run ti gbé gba wájú ìjọ tí kálukú máa kúrò láyé.
In the bush.
Ìjọ tá ń bọ̀ lòun ti parí ẹ̀. So tàbá wa dé yẹn, táwa ṣe wá wò pé bákan ni bákan ni Ọlọ́run yà títí di ìjọ tí yẹn máa dákẹ́, ó ti parí ìjọ. So ohun tọ́lọ̀ nǹkan yẹn ló ṣẹlẹ̀ yẹn.
Orúkọ yín sà?
Èmi Alhaji Abdullahi Mustapha, Chief Imam Surulere.
Salamu alaikum sà.
Lè já wọn fọwọ́ sí. Lè já.
Ìjọba wa gbẹ́jọ́.
Àwọn fáwọn àwọn ẹbí náà.
Ẹ rọra o.
Ẹ jọ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀, ẹjọ́ ẹjọ́.
Ẹ jẹ́ kán tán ẹ̀ látọ̀ ọ̀hún yẹn wá.
Sórí ló ń gbé bọ̀ yìí.
Ẹ tán ẹ̀ látọ̀.
Orí nu, orí nu.
Ẹ tán ẹ̀ látọ̀ ọ̀hún yẹn wá.
Ẹsẹ̀ ló máa wá báyìí.
Ẹsẹ̀ ló máa wá báyìí.
Ẹ gbé wọn sílẹ̀.
Wọ́n máa gbé wọn bọ̀ báyìí.
Ẹ gbé wọn sílẹ̀, ẹ gbé wọn sílẹ̀ bẹ́ẹ̀, ẹ gbé wọn sílẹ̀ bẹ́ẹ̀.
Fásitì.
Ẹ jẹ́ kán máa bọ̀ báyìí.
No, ibẹ̀ yẹn dà.
Ẹ gbé wọn lẹ̀.
Ṣé ìfẹ́ wọlé? Bẹ́ẹ̀ ni, ẹ gbé wọn sílẹ̀ bẹ́ẹ̀. Ó yá.
Àpótí àkàlà. Díẹ̀ díẹ̀.
Ẹ yọ, ẹ má gbé.
Ẹyọ ẹyọ ní ẹ̀ kúrò.
Ẹ jẹ́ kó ìlú àti ẹ̀. Ẹni sùúrù, ẹni sùúrù. Ya, bismillahi wa ala millati rasulillah. Bismillahi wa ala millati rasulillah.
Bàbá yìí ti mọ̀ ń pẹ̀, bàbá yìí ti mọ̀ ń pẹ̀, ẹ má dààmú.
Bismillahi wa ala millati rasulillah.
Ọ̀yá bàbá yìí, ẹ̀yin ẹ bọ́ síta, jẹ́ kó tu, ẹ̀yin bọ́ síta.
Ẹ̀yin wọn ẹ má fẹ̀yìn ẹ wo bí.
Ẹ má kọ̀rẹ́ tí wọ́n mọ̀ ń pẹ̀ lọ́sẹ̀ wà ń bẹ̀. Ẹ wọ́n mọ̀ ń pẹ̀ lọ́sẹ̀.
Fásì. Ṣé ẹ lè máa ṣe àbí ìmọ̀ máa ṣe?
Ẹ bá tú okùn yẹn.
Ẹ tú okùn yẹn kẹ́ dẹ kẹ́ bá dẹ aṣọ yẹn.
Ṣé igi yẹn ò dẹ̀ ní déjì káwọn yẹn ṣá?
Ẹkọ release ẹ ní ẹ kò ní kó tán. Wọ́n ní kẹ́kọ̀ọ́ lose ẹ.
Kò ní ìkẹtù tán, kò ní ìkẹtù tán. Ó kọ̀ ṣò ní ẹ.
Bàbá.
Díẹ̀ díẹ̀ díẹ̀, sorry, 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 sorry.
Ẹjẹ́ ìdímú kẹlẹ̀ ráyè ṣe pẹ̀lú ẹṣin.
Oya, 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 jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní a máa ṣe tẹ̀lé kí nìyẹn.
Ẹ máa bọ̀
Ẹ máa wọ̀ ní ọbọ̀ síbẹ̀.
Ẹja ewé
Fẹ́ mọ gíráfìtì rẹ̀.
Ẹ jẹ́ kán súnmọ́ lórí bíbá yìí. Lórí ni. Ẹ máa bọ̀ lórí.
Wọ́n ti wà ń bẹ̀, Mufasiru ti wà ń bẹ̀ yẹn. Pásítọ̀ kéde bẹ̀ yẹn.
Second one, second one, kó súnmọ́ bẹ́ẹ̀.
Ó yẹ kó kẹ́
Second one, kó súnmọ́ bẹ́ẹ̀. Ẹ kó súnmọ́ bẹ́ẹ̀ díẹ̀.
Oya, sọ́fẹ̀ sọ́fẹ̀.
Ewé yẹn ńkọ́? Ewé ńkọ́?
Ẹni ẹ̀yìn ẹ̀dá kò ní ìdíwé. Ẹni ẹ̀dá. Ẹmu ẹmu ẹmu. Ẹ fi bò ó.
Kò nídìí, kò nídìí. Ah, no, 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 no. No, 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 ìwé eléyìí pọ̀. Kò nídìí ìwé eléyìí, kí ló dé?
Normally kì í ṣe ní ta máa ń lò ń bí báyìí ni. But àwa ò kí ń lo ewé. Àwa ò kí ń lo ewé bí.
Jẹ́ ká
Ẹ sà, ẹ ṣe jáko yẹ̀pẹ̀ pẹ̀lú omi díẹ̀ ká fi dí gbogbo bẹ̀ yẹn.
Ọmọ adìẹ. Tó ní àlàfo
Tó ní àlàfo. Ẹ jẹ́ kó kù díẹ̀, àwọn kì í sọ̀rọ̀ tó bá ti kú. Sorry.
Nítorí mọ́wì náà ló ń tọ́.
Ẹ wọ́n tó bá ti ṣe díẹ̀ ní sáà máa bẹ̀rẹ̀. Láì ní fi àsìkò falẹ̀.
Láì ní fi àkókò ní o.
Nígbà tó bá ti bo òkú tán.
Tí wọ́n bá bo òkú tán.
Ànábì á kó àwọn sàábé jọ.
Ànábì á ní ẹ̀yin sàábé, ẹ súnmọ́ mi ń bì.
Á ní kí wọ́n rọ kiri ká sàárè.
Á ní ẹ rọ kiri ká sàárè.
Á ní istaghfiru li akhikum.
Ẹ wá àforíjì fún ọmọ ìyá yín yìí.
Was'alu lahu tasbita.
Ẹ wá ìfẹsẹ̀múlẹ̀ ìgbàgbọ́ ṣinṣin fún ọmọ ìyá yín yìí.
Fa innahu al-ana yus'al.
Nítorí pé ní ìsìn wọn ó ti máa bí léèrè.
So afọwọ́ Abdullahi bin Umar.
Abdullahi ibn Umar.
Ó wá kọ́ wa ní àdúrà.
Ó kọ́ wa ní àdúrà.
Tí ànábì fi láwọn lẹ́nu.
Tí ànábì fi láwọn lẹ́nu.
Táwọn máa ń ṣe fún ẹni tí wọ́n bá ti bò mọ́lẹ̀.
Tí wọ́n bá ń ṣe fún ẹni tí wọ́n bá ti bò mọ́lẹ̀.
Àti bá ti ń ṣe.
Tí a bá ti ń ṣe.
Ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn.
Àyíjọ máa wí.
Àmọ́ lọ́dọ̀ tí wọ́n ń bí.
Lọ́dọ̀ tí wọ́n ń bí.
Ẹni tá a bò mọ́lẹ̀.
Ẹni a bò mọ́lẹ̀.
Abo ni.
Abo ni.
Tá a bá lo dọ̀míìrù ẹ̀.
Tá a bá lo àdàpé ẹ̀.
Ẹ̀ akọ làwọn ó lò. Ó sì ní ìdí táwa fi ṣe bẹ́ẹ̀.
Ó sì ní ìdí tá a fi ṣe bẹ́ẹ̀.
Bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Allahumma.
Allahumma.
Igifiri lahu.
Igifiri lahu.
Wasabit.
Wasabit.
Mantikohu.
Mantikohu.
Indal mas'ala.
Indal
mas'ala.
Allahumma.
Allahumma.
Igifiri lahu.
Igifiri lahu.
Wasabit.
Wasabit.
Mantikohu.
Mantikohu.
Indal mas'ala.
Indal mas'ala.
Allahumma.
Allahumma.
Igifiri lahu.
Igifiri lahu.
Wasabit.
Wasabit.
Mantikohu.
Mantikohu.
Indal mas'ala.
Indal mas'ala.
Allahumma.
Allahumma.
Igifiri lahu.
Igifiri lahu.
Allahumma.
Allahumma.
Igifiri lahu.
Igifiri lahu.
Allahumma.
Allahumma.
Igifiri lahu.
Igifiri lahu.
Allahumma.
Allahumma.
Sabbit.
Sabbit.
Allahumma.
Allahumma.
Sabbit.
Sabbit.
Allahumma.
Allahumma.
Sabbit. واعف عنه ووسع مدخله وأكرم نزله ونور له قبره. اللهم أبدله دارا خيرا من داره وجوارا خيرا من جواره. اللهم نقيه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس. اللهم اغسله من الخطايا بالماء والثلج والبرد. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده ولا تضلنا بعده. اللهم إن كان مسيئا فجاوز عن سيئاته وإن كان محسنا فزد على إحسانه. اللهم أعذنا عذاب القبر.
Gbogbo ìyà sàárè Ọlọ́run bá fi jẹ wọ́n.
اللهم أعذنا عذاب القبر. اللهم أعذنا عذاب النار. اللهم أعذنا عذاب النار. اللهم أعذنا عذاب النار. اللهم لا تجعل قبره من حفرة النار. اللهم لا تجعل قبره حفرة من حفرة النار. اللهم لا تجعل قبره حفرة من حفرة النار. اللهم اجعل قبره روضة من رياض الجنة. اللهم اجعل قبره روضة من رياض الجنة. اللهم اجعل قبره روضة من رياض الجنة. اللهم أنت ربه وأنت خلقته وأنت رزقته وأنت هديته للإسلام وأنت قبضت روحه وأنت أعلم بسره وعلانيته. جئنا شفاء له فاغفر له ذنبه. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وذكرنا وأنثانا وفقيرنا وغنينا وعبدنا وحرنا. اللهم من أحييته منا فأحيا على الإسلام، ومن توفيته منا فتوفى على الإيمان والتقوى. يا الحاجة رقايا، اذكر العهد الذي خرجت عليه من الدنيا، شهادة أن لا إله إلا الله وحده لا شريك له، وأنك تؤمن بأن الله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالكعبة القبلة وأن القرآن دستور ودليل، وأنك تؤمن بأن الجنة حق والنار حق والعذاب حق والحساب حق والبعث بعد الموت حق. يا الحاج الرقاية، اذكر العهد الذي خرجت لي من الدنيا، شهادة أن لا إله إلا الله وحده لا شريك له، وأنك تؤمن بأن الله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالكعبة القبلة وأن القرآن دستور ودليل، وأنك تؤمن بأن الجنة حق والنار حق والعذاب حق والحساب حق والبعث بعد الموت حق. يا الحاج الرقاية، شهادة أن لا إله إلا الله وحده لا شريك له، وأنك تؤمن بأن الله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالكعبة القبلة وأن القرآن دستور ودليل.
Tó bá dọ̀tún lá, tágbẹ́ bá wá sùn bẹ́ẹ̀ tí ò bá jí, ọkọ́ tàgbẹ̀ ń pamọ́ ni ó pàgbẹ́ mọ́. Ìyẹn lẹ̀dá sáré ayé ò rántí ọ̀run, wọ́n sáré ayé ò rántí ọ̀run. Ẹ̀dá ọmọ ìpáfẹ́ ayé kan ò jáyé, gbogbo kómìnì kómi owó sì wù kó jẹ́. Lọ́jọ́ kọjọ́ táyé ẹ bá pè má lóòótọ́, ìyẹn má di tán sílé ayé ní kòkòrò. Kò mọ́ fá, àníṣe kò mọ́ fá. Babaláwo ò mọ fáànà tó lè sá, babaláwo ò mọ kí èèyàn bá rọrùn. Kò méwé, àníṣe kò méwé. Oníṣègùn ò méwé náà tó jò pọ̀, oníṣègùn ò mọ kí èèyàn bá rọrùn. Kò mọ gbọ́n, àníṣe kò mọ gbọ́n. Àwòràwọ̀ ò mọ gbọ́n náà tó lè lò ó, àwòràwọ̀ ò mọ kí èèyàn bá rọrùn. Torí pé kó apá ń apàgbá, àpò ẹ̀ àpàgbẹ́, àpò onímọ̀ mọ́mọ́, àpò èmólóye. Ha, inna lillahi wa inna ilayhi raji'un. Tí kò bá gbowó àfún lówó. Ikú á fi àgbàlagbà tó ń tọrọ kú sílẹ̀, àmọ́ mékeré táyé sí yẹ. Ikú á rí òbí lẹ̀, àmọ́mọ́. Ikú á rí ẹni tó lálàáfíà tí nǹkan kò ṣe ń lẹ̀, àmọ́ á rí ẹni tó ń ṣàìsàn, tó ń ṣàìsàn táìsàn ti wọ̀ lára tó ń tọrọ kú, àmọ́ ẹni tó lálàáfíà tí nǹkan kò ṣe.
Ew.
Àmọ́ ta ló lè bi Ọlọ́run lé, ta ló lè bi Ọlọ́run lẹ́jọ́?
Ew.
Kò sí.
Ew.
Ah, wọ́n ní ẹ dúpẹ́ fọlọ́run tó bá ọba alápá dúpẹ́ ni bí ó ṣe èyí tá méjì tí ó ṣe kọlọ́mọdé kí ayé káyé kọ́pọ̀wé bú fún wa. Àwọn iná lè láìwá iná ilé rọ̀jò. This one hit really hard. Ha, Rukayat Gawat, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á dúró tì yín, á dúró tẹ̀bí yín. This is a very bad day for everybody, a very bad day. Only if you don't know her, but if you know her, some people, àwọn kan ti wà nínú ẹkún gidi nsìn, àwọn kan ti wà nínú ẹkún gidi tó jẹ́ àwọn colleagues wọ́n ti mọ nǹkan tó ṣe wọ́n. But Ọlọ́run á ẹ̀wọ̀n iná lè láwa iná ilé rọ̀jò.
Eh? So your con, even if she has mansion, they will not bury her in the mansion. They will take her to the bush to bury. But well, are they respecting them if they are doing that? But they need a decent place. They need more decent place to put people, not just put people and dump them in the bush. Dumping people in the bush and, I don't buy that idea. Dumping them in the bush and, I don't get this. I don't get it.
When you first heard this sadness,
She might be told them, she told them that is what she wants. Why would she tell them she wants to go in the bush? She wants to go and sleep in the bush. Why would she go in the bush? In the forest.
Salamu alaikum. Ẹ wọ́n kó ẹ̀kọ́ aláfẹ́ra kù.
In the forest.
Allah ṣàforíjì fún wọn.
It is well. I don't think this, Honestly.
Àyà ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
I'm not happy where they put this lady. Honestly, I'm not happy. I don't like it. Honestly. Yeah? You should respect her now. At least give her some respect. She deserves to be respected. She deserves more respect.
Salamu alaikum.
Àwọn ọkọ rẹ̀ yan eléyìí tó ṣẹlẹ̀ yìí, kí lè fẹ́ sọ fẹ́, kí lè fẹ́ sọ fara.
Ẹ̀ẹ̀kẹta kan wọn bẹ náà ní wípé Ọlọ́run jẹ́ kọ́dún méjì sí kò sí nǹkan kankan tí ó ṣàgbàgbọ́ ṣàlájà Rukayat Gawat ọlọ́mọ àgbẹ̀.
Àmín, ẹ ṣeun.
It is well.
Salaam alaikum. Ẹ kọ́ lóye sá, ọlá ṣàforíjì fún, ọlá ṣàforíjì fún, ọlá ṣàforíjì fún. Alhaji Usama ní ọ̀kan àwọn tí wọ́n súnmọ́ Alhaji Gawat nígbà tí wọ́n wà ní ayé. Ìta náà.
Adésínà ṣe máa ti dùn.
Okay, well, I believe you. If that's how their doctrine is, I believe you. That's how it is. If it, well,
Ẹ jẹ́ ká ìsẹ́tẹ̀ láwọn.
Alájà, ẹ tún lọ sọ́wọ́n àbí? Ìbí náà máa ṣáà àwọn tó jẹ́ èèyàn náà ní ẹni tí wọ́n ti ń wọnú mọ́tò ìtẹ́pẹ́ àwọn náà ti ń mọ́ra.
Ṣé káyé bí ẹ ti ráyè ń bí o? Àwa máa tẹ̀lé brother mi. Kódà.
Ah, God bless you, my brother. God bless you. Ẹ ṣeun. Akọ rẹ̀ yẹn. Ẹ̀yà, we go together. We go together. Ẹ̀yin tẹ́ ń wá káàkiri àgbáńlá ayé, ẹ jẹ́ kí a lọ sílùú Ìjẹ̀bú Ayé pé báyìí. Ẹ máa bá wa ká lọ ní ibi tí wọ́n yóò sin alájà sí alájà Rukayat Gawat aya Oyèfẹ̀sọ. Salaam alaikum. Amọ̀kọ́ ni ká. Eléyìí tó ṣẹlẹ̀ yìí tó ẹ̀fọ́ àtẹ̀mọ́ra fáwọn ẹbí, fáwọn ará àti Muslim Islamic community, kí lè fẹ́ sọ?
Ìdáfẹ́ sọ oníkàkùn ṣáà ṣiṣẹ́ dáadáa. Gbogbo èrò tẹ́ ní bì torí pé alájà àbúkà dá ní ó dá sọmọ tó dá sọ́gbà ó dá ní ẹbí ẹ̀. Ẹlòmíì ti gbọ́ báyìí láti gbogbo ohun tó dàgbò ṣe pàtì ni ṣe ṣàjà ṣe dáadáa. Ọlọ́dẹ bá kẹ́ ó bá dó táwọn ó bá dó ti yá ẹ̀ ó ní ìyàwó lẹ́bi ó
Ó ní ìyá, ó lọ́kọ, ó lọ́mọ, ó lẹ́bí, ó lára, ó tún láwọn ọ̀rẹ́.
Ọ̀la tó wà ọlọ́ba tó ti
Allahumma amin. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid. Alága Latifa, salaam alaikum. Ọ̀dọ̀ orúkọ àwọn ọmọdé pàdé yín first time. Kí àwọn ìṣègbè yẹn àti alájà yìí?
Alájà Rukayat Gawat Àbíkẹ́ bí mo ṣe máa ń pè ní ó jẹ́ ọ̀rẹ́ sí mi, ó sì ọmọ ìyá nínú Islam. Ó dẹ̀ jẹ́ èèyàn tó dáa gan.
Mo ń bọ̀ náà, ẹ ó dán. Ó ní nǹkan kan tí mo fẹ́ play fún yín. Ẹ ó dán. Mo ń bọ̀. Ẹ ó dán, mo fẹ́ play nǹkan kan fún yín. Mo rí nǹkan kan. Jẹ́ ká wo bí iná. Ń bọ̀. Jẹ́ ká wo bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bì.
إنما الدنيا بلاء لم يكن فيها ثبوت، إنما الدنيا كبيت نسجته العنكبوت، ولقد يكفيك منها أيها طالب قوت أيها. إنما الدنيا بلاء لم يكن فيها ثبوت، إنما الدنيا كبيت نسجته العنكبوت، ولقد يكفيك منها أيها طالب قوت أيها. إنما الدنيا بلاء لم يكن فيها ثبوت، إنما الدنيا كبيت نسجته العنكبوت، ولقد يكفيك منها أيها.
الدنيا بلاء لم يكن فيها ثبوت، إنما الدنيا كبيت نشدته العنكبوت، ولقد يكفيك منها أيها الطالب قوت أيها. إنما الدنيا بلاء لم يكن فيها ثبوت، إنما الدنيا كبيت نشدته العنكبوت، ولقد يكفيك منها أيها الطالب قوت أيها. إنما الدنيا
Mo ń bọ̀, ẹ hold on, ẹ hold on, ṣáà jẹ́ kí n máa wá gbogbo ẹ̀ fún yín káàkiri. Ẹ hold on.
Ó fọkọ́ pamọ́, ó yàn láàgbẹ̀ lọ́rùn kó.
Mo ń bọ̀.
Àgbẹ̀roko tán, ó fọkọ́ pamọ́.
Generally. Sallallahu alaihi wasallam.
Al-istidad, be prepared for the untimely. Because you may think that it will be farther, it may be shorter. You may think it's shorter, it may be farther. Oníkálukú palẹ̀ mọ́. Kò sí tó náà máa dà lásàrì báyìí.
Allah akbar.
Not to talk of pàfẹ́ dọ̀là. Oníkálukú máa gbáradì ilẹ̀ di ọjọ́ yìí.
So for the record, sir, orúkọ yín. For the record, orúkọ yín, sir.
Amiru Nadwa.
Salaam alaikum.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.